Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ wa lọ́kùnrin àtobìnrin. Ọjọ́ kìíní rèé nínú oṣù kẹwàá ọdún 2024. Àwọn kókó kòkó kókó tí wọ́n dúró kàngbọ̀nkàngbọ̀n, tí wọ́n dúró bí ọmọ ológun, tí wọ́n wà nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa làwọn máa mú wá bí àpò ẹ̀wà, bí àpò yèrè táwọn jùlẹ̀ fún yín, tẹ́yìn ó sì máa gbádùn rẹ̀.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ó lórí o.
Kò ń jẹ́ o.
A jẹ́ pé nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí, kí n kọ́kọ́ mú kókó kan ń bẹ̀ kó má bàa dí kókó.
Ó better.
Wọ́n ní wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó bá, oh yes, ó bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ láàárọ̀ tòní o, látàrí bá a ṣe pé ọdún 64, 64 years ní ilẹ̀ Nàìjíríà lásìkò yìí.
Ìyẹn bàbá.
Wọ́n ní Tinubu sọ̀rọ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n kókó kan rèé lára nǹkan tó sọ wípé ṣe é rí orílẹ̀-èdè Nàìjíríà yìí, nínú ká ṣe àtúntò sí, ká yá arọ́jú, ká lè ṣe àtúntò yẹn kí nǹkan kó gún régé fún wa tàbí.
Ẹ wò ó, lára ohun tí bàbá sọ náà lèmi náà ti rí ìròyìn eléyìí tí bàbá ti sọ wípé lára ọdún kan eléyìí ó lé díẹ̀ tí mo ti wà lórí ipò gẹ́gẹ́ bí ààrẹ yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bá ní n ò ṣiṣẹ́, mo ṣe nǹkan o. Kódà tí mo ṣe pọ̀, béèyàn bá dẹ̀ ṣe bẹbẹ, ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
Bàbá ní bẹbẹ lòún ṣe, ó sì kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí dáadáa wípé lórílẹ̀‐èdè Nàìjíríà ń sọ̀rọ̀ nípa àwọn agbésùnmọ̀mí, à ń sọ̀rọ̀ nípa àwọn terrorist lọ́tún àtòsì. Bàbá ní tẹ́ ẹ bá lọ wò láàrin ọdún kan tí mo ti dórípò yìí, gbogbo tó ní í ṣe pẹ̀lú agbésùnmọ̀mí, terrorist ní irọ́ ìgbà ó di gbóréré igbó láàyè wọn. Wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ o. Ara àṣeyọrí mi tí mo sì lè fọwọ́ gbáyà pè pé lọ́dún kan tí mo ti lò lórí àpèrè ó lé díẹ̀ tá a fi ń ṣàyájọ́ ọjọ́ ìbí orílẹ̀-èdè Nàìjíríà, 64 years tí Nàìjíríà pé, tí orílẹ̀-èdè Nàìjíríà ti di grandpa. Bàbá ní òun ti rí yẹn dìmú pé tó mo dìmú, ó wà lọ́wọ́ mi ṣinṣin. Lára àṣeyọrí tí ń sì máa fọn rere ni pé láàrin ọdún kan ó lé díẹ̀ tí mo ti dé orí àpèrè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú terrorist, agbésùnmọ̀mí ní igbó wọn ti lọ o.
Bàbá sì ní ká wò ó nínú nǹkan tí agbógun iṣẹ́ ribiribi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe lẹ́nu tán dépò yìí, tírélà mẹ́rin ò lè kó tán.
Orí nǹkan bẹ́ẹ̀ bá ní ẹ kó ọkọ̀, ẹ má kó ọkọ̀.
Tírélà mẹ́rin ò lè kó tán.
Ẹ má kó ọkọ̀, ẹ má kó ọkọ̀.
Kí n fi bí iṣẹ́ bàbá ṣe tó hàn àwọn èèyàn ni.
Má kó ọkọ̀, ayé ò sí.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀. Nínú Vanguard tó jáde láàárọ̀ yìí, wọ́n ní látàrí bí Nàìjíríà ṣe pé 64 yìí, ṣe mọ̀ wípé orin tó gbàgbóró kan lásìkò yìí nìyẹn kájọ máa kọ́ ni o. Wọ́n ní Jonathan, Àtíkù, àwọn gómìnà gómìnà, ẹgbẹ́ òṣìṣẹ́ ìyẹn NLC àtàwọn ẹgbẹ́ míì, àwọn èèyàn míì lóríṣiríṣi, wọ́n ní àwọn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pè fún àlàáfíà. Ṣe é rí níbi tí nǹkan dé ní Nàìjíríà yìí, ṣe é rí láti kojú ìṣòro eléyìí tá à ń dojúkọ ní Nàìjíríà yìí, gbígba àlàáfíà láàyè nìkan ní nǹkan tá a lè fi borí ogun ní Nàìjíríà. Vanguard ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Òótọ́ ni, òótọ́ ni. Sórí níbi ọwá dùn náà ni kò dúró sí, dúró dè mí. Yájọ fara wa dání.
Ó yá o.
Nípa ọ̀rọ̀ ẹni tó dárúkọ yẹn tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rí tẹ́lẹ̀, ìyẹn Abubakar Alhaji Atiku Abubakar.
Àtíkù.
Alhaji Atiku Abubakar mà ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀.
Kí náà wí o?
Nínú ìwé ìròyìn Punch ló wà. Ó ní sẹ́ẹ̀rí, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, òun gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò àpapọ̀ eléyìí tó wáyé kọjá, ìyẹn lọ́dún 2023 tá a lò kọjá, Alhaji Atiku Abubakar ti wá sọ̀rọ̀ o.
Kí náà wí o?
Ó ti kọ̀wé ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin wípé tó bàbá ní sẹ́ẹ̀rí gbogbo tó ní í ṣe pẹ̀lú pé ààrẹ àti gómìnà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá ń lo ọdún 4. Bàbá ní ẹgbẹ́ ẹ̀yìn ìpàdé jẹ́ aṣọ ọdún 6. Kí lẹ̀ ń bá ká?
Kójọ́ ọdún 6.
Ọdún 6 ni.
Ọdún 6 yóò ṣe Dákun ná, ṣé wọ́n wà lọ ọdún 6 lẹ́ẹ̀mejì, ó jẹ́ ọdún 12?
Èmi kọ́ mo sọ o, èmi kọ́ mo sọ. Ó dọdún 12 bí bàbá ṣe sọnù. Ó wá kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin, ìyẹn Alhaji Atiku Abubakar. Ó ní ẹ dákun o, àbá tí mo mú wá yẹn, bá ń sọ́ dòfin, kẹ́sì fòǹtẹ̀lú gbẹ̀.
Gbẹ̀.
Bó bá ti wá di gbẹ̀, ìyẹn ó ti dòfin nà. Débi pa àmọ́ tẹ̀lé, kò ní sí tàbí bóyá ṣùgbọ́n kankan ń bẹ̀ mọ́. Ọdún 6 gbáko ńlá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan tó bá débẹ̀ Àti gómìnà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá ti débẹ̀, ọdún mẹ́fà mẹ́fà wọ́n mọ̀.
Ìyẹn lọ kà á láàárọ̀ yìí. Ó dá olórí o.
Mò ń jẹ́, mo tẹ̀lé ọ lẹ́yìn.
Nínú Nigerian Tribune tó jáde láàárọ̀ yìí, níbẹ̀ ni wọ́n kọ sí pé látàrí ti October 1, ìyẹn tí í ṣe òní gangan tó jẹ́ látàrí bí àwọn èèyàn tí wọ́n ti ń sọ wípé àwọn fẹ́ ṣèfẹ̀hónúhàn, wọ́n ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá gbogbo òràwọ̀ IGP ó ti pa á láṣẹ báyìí o wípé ẹ jẹ́ kí ètò ààbò kó dúró re jákèjádò ilẹ̀ Nàìjíríà ní o, ètò ààbò kó dúró, kí nǹkan kan kó má ṣe yingin, nǹkan kan ò gbọ́dọ̀ fìrù nọ́ra ẹ̀. Ọ̀gá àgbà ọlọ́pàá sọ̀rọ̀ tílẹ̀kùn o, inú Nigerian Tribune ló wà láàárọ̀ yìí.
Ẹ jẹ́ kẹ́mi lọ sínú ìwé ìròyìn Daily Post. Mo rí ìròyìn kan bẹ̀ ipa ń tó sọ̀hún náà ni eléyìí tí wọ́n ti sọ wípé ìfi ẹ̀hónú hàn ó máa ṣẹlẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni ọjọ́ 1 oṣù kẹwàá ọdún eléyìí tá à ń ṣe independent.
Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o, ó dìgbà kan náà.